Ó ga o, Tinubu kí Adébánjọ kú ayẹyẹ ọjọ́òbí, ládébànjọ bá ní ìjà ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Lẹ́yìn tí ààrẹ tí wọ́n ṣẹ̀ṣẹ̀ dìbò yàn, Aṣíwájú Bọ́lá Tinubu, fi àtẹ̀jáde síta láti kí olórí ẹgbẹ́ àwọn ọmọlẹ́yìn olóògbé Ọbáfẹ́mi Awólọ́wọ̀, ẹgbẹ́ Afẹ́nifẹ́re, ìyẹn Olóyè Ayọ̀ Adébánjọ, tó ṣọjọ́òbí ọdún 95, 95 years, lọ́sẹ̀ tó kọjá. Níṣẹ́ ni bàbá náà jẹ́ kó di mímọ̀ pé ìjà ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni láti rí i pé olùdíje fún ipò ààrẹ lábẹ́ ẹgbẹ́ òṣèlú Labour Party, ìyẹn Peter Obi, di ààrẹ orílẹ̀-èdè yìí, kó sì gba ẹ̀tọ́ rẹ̀ lọ́wọ́ Tinubu. Kì í ṣe ìròyìn mọ́ pé ìjà gidi ń lọ nínú ẹgbẹ́ Afẹ́nifẹ́re nítorí ọ̀rọ̀ Tinubu, tó sì jẹ́ pé bí Adébánjọ ṣe gbé Peter Obi lórí ló jẹ́ kí àárín òun àti Tinubu dàrú, táwọn ọmọlẹ́yìn Tinubu máa ń sọ̀rọ̀ burúkú sí i. Ṣá o, kàyéfì ló jẹ́ lọ́sẹ̀ tó kọjá yìí nígbà tí Adébánjọ ń sọjọ́òbí, tí Tinubu sì fàtẹ̀jáde síta láti kí i kú oríire. Níṣẹ́ lọ́pọ̀ àwọn èèyàn ń kan sáárá sí Tinubu fún ìgbésẹ̀ tó gbé, tí wọ́n sì ní bó ṣe yẹ kí ọmọ Yorùbá tòótọ́ àti ọmọlúàbí tí wọ́n bí nílé eré ṣe nìyẹn. Ṣá o, lásìkò ìsìndúpẹ́ tí wọ́n ṣe fún ayẹyẹ ọjọ́òbí rẹ̀ nílé ìjọsìn St Philip's Anglican Church tó wà nílùú Ogbó Ìjẹ̀bú nípínlẹ̀ Ògùn, níbi táwọn èèyàn bíi ààrẹ tẹ́lẹ̀ Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́, igbákejì gómìnà tẹ́lẹ̀ nípínlẹ̀ Ògùn Olóyè Adégbóyèga Káká, àwọn àgbà ẹgbẹ́ Afẹ́nifẹ́re bíi Olóyè Fẹ́mi Òkúròmù àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ló wá ní Adébánjọ ti ní kò sí nǹkan tí mò ń wá láyé mọ́ bí mo ṣe wà yìí, bẹ́ẹ̀ ló yẹ kí n lọ fẹ̀yìntì kí n máa sinmi ni. Ṣùgbọ́n bí mo bá ṣe bẹ́ẹ̀, kí ló máa ṣẹlẹ̀ sí àwọn ọmọ ọmọ àtàwọn ọmọ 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 mi? Orílẹ̀-èdè yìí kò burú tó bó ṣe wà yìí rí, a kò gbọ́dọ̀ sinmi rárá, ìjà ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Mo bẹ̀ yín, ẹ má ṣe bẹ̀rù tàbí fòyà. A máa bá ẹjọ́ Peter Obi dé ilé-ẹjọ́ tó ga jùlọ, tá a sì máa gba ẹ̀tọ́ rẹ̀ fún un. Ẹ wo ọjọ́ orí mi, kí ni irú Peter Obi fẹ́ fún mi? Kò sí nǹkan tó fẹ́ fún mi tàbí tó lè ṣe fún mi, ṣùgbọ́n nítorí ọjọ́ iwájú àwọn ọmọ wa ni a ṣe ń jà. Kò sẹ́ni tó níbẹ̀rù Ọlọ́run tí kò mọ̀ pé àwọn ọmọ Ìgbò nípò ààrẹ kàn, kì í ṣe àwa Yorùbá. Kí ló wáá dé tí à ń gbógun ti ẹ̀yà kan pé wọn kò lè ṣe ààrẹ? Bí a kò bá fẹ́ kí wọ́n ṣe ààrẹ, ká kúkú gbà wọ́n láàyè láti kúrò ní Nàìjíríà nígbà yẹn. Ṣé àwọn bàbá wa bíi Awólọ́wọ̀, Azikiwe àti Sardauna Sokoto lè bojú wọ̀nyí kínú wọn dùn sí Nàìjíríà báyìí? Tàbí ṣé Nàìjíríà tí wọ́n fi sílẹ̀ fún wa rèé? Orí òdodo tí bàbá tiwa Awólọ́wọ̀ dúró lé lórí làwa dúró lé lórí. Ṣùgbọ́n bí a bá fẹ́ kí ìlú yìí lójútùú kó sì tún tòrò, ẹ jẹ́ ká jẹ́ káwọn ọmọ Ìgbò ṣe ààrẹ, àwọn ló kàn.